Orúkọ tèmi ni Àṣedé. Ẹ̀hẹ̀n. Mò ń gbé ní ìlú London. Ọmọ Ọlọ́wọ̀ ni mí, ọmọ Yorùbá, Ondo State. Gbogbo wa, ìlú Ifẹ̀ ni a ti kúrò tá fi lọ sí Ọ̀wọ̀. So now mo wá padà sílé, mo rí yín, inú mi dùn. Kí ni nǹkan tó wà lọ́wọ́ yín yẹn?
Kàkàkí, kàkàkí ọba ni.
Kàkàkí ọba. Ok, òun nìyẹn. Hey, kàkàkí ọba, kàkàkí ọba. Yeah, kí lorúkọ yín sà?
Ní Saheed Isa.
Ok, Abdulsaheed Isa. Allahu Akbar. Nice name. Thank you. Ah, but mo rí pé Hausa ni yín náà.
Hausa ni.
Ẹ dẹ̀ wá bá bàbá ṣiṣẹ́.
Láti àsìkò òní Síjúwadé.
Lẹ ti ń ṣiṣẹ́ ń bí?
Yes.
Inú yín dẹ̀ dùn láti bá wa gbé.
Ah, inú mi dùn.
Eh, inú èmi náà dùn láti rí yín o. Ẹ mọ̀ pé ẹlòmíì á sọ pé èmi kò ń ṣe Yorùbá, èmi kò lè ṣiṣẹ́ fún wọn jọ. Thank you. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.